Ẹ má bàlú jẹ́, ẹ má bàlú jẹ́. Yóò bá yín sòdodo ọ̀rọ̀ torí mi sara yín àìjọ pàdé lóde. Bẹ́ẹ̀ bá ti ń ṣépè léjọba, ẹ máa ṣépè láwọn àfáà yẹn náà. Kí làbá àwọn àbí pé ìjọba ń gbé contract fóun, àwọn tó ń bàlú jẹ́ nù, wọ́n yọ subsidy kó lówó àwọn àfáà, àwọn pásítọ̀, àwọn ọba, àwọn náà ń ba gbogbo ọrọ̀ ajé Nàìjíríà tí gbogbo ẹ fi lé kankan kan báyìí. Àwọn àfọ olójú kòkòrò tán jọ ń ṣe pẹ̀lú wọn. Àwọn tó rí ìdí ẹnjìníà, ẹ gbéṣẹ́ fún wọn. Àwọn àfáà tán jọ rẹ̀ yín lẹ́ ń gbéṣẹ́ fún. Káàfáà nu máa sọ pé òun níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ òfòwò lọ ní lọ́wọ́? Ojú òtí ẹ̀ tí ọ, iṣẹ́ wo lọ ní lọ́wọ́ tó ju iṣẹ́ Ọlọ́run lọ? Bí mo ṣe wà yìí, mo níṣẹ́ lọ́wọ́. Ṣé ọ ikọ́ mọ́ ń kéwù ni? Àbọ̀ ìkírun fáwọn èèyàn? Àbọ̀ kì í ṣàdúrà fáwọn èèyàn? Ẹ yé tanra yín. Bí ẹ bá ti ń ṣépè láwọn olóṣèlú, àwọn tí ò jẹ́ káwọn yín ó ríṣẹ́ ṣe, àwọn àfáà ni o, àwọn pásítọ̀ ni, àwọn ọba. Wọ́n wàá kó ara lé wọn síbẹ̀, wọ́n wàá ṣe ní hand to hand. Àwọn ọba tí wọ́n níwèé lọ́wọ́ tó lè guide wọn, kí lẹ̀ ń gbé contract fún wọn? Ẹ jẹ́ kó mójútó ṣe Ọlọ́run. So kò sí tó kan kékeré mọ́ gbé contract fún pásítọ̀. Bọ́ọ̀ bá ṣe dáadáa sí èèyàn, tó tọ́jú àwọn èèyàn, wọ́n ní òdòlówó. Kájó ológbò, kájó orí ọ̀ka orí èrè, kò sí nínú iṣẹ́ àfáà o. Mi ìṣẹ̀ṣẹ̀ máa pariwo ẹ̀ jálàbí kọ́ òun o, ìṣègùn nìyẹn o. Bí àfáà ṣe ń bàlújẹ́ lolóṣèlú bàlújẹ́. Èwo ni kólóṣèlú máa gbé contract fún àfáà? Kí ló kan àfáà níbi contract? Ajá sí pé wọ́n ti jọ wà nínú àwò kan náà nù. Kí nìkan ni mo tún fẹ́ fi yé yín, ẹ̀yin àlẹ́ ó mọ̀? Kájó ológbò, kájó orí ọ̀ka orí èrè, kò sí nínú iṣẹ́ àfáà o. Mi ìṣẹ̀ṣẹ̀ máa pariwo ẹ̀ jálàbí kọ́ òun o, ìṣègùn nìyẹn o. Ìyẹn làwọn ẹlẹ́sìn wa kejì tán pé àwọn lálùsọ́nà wa jàmá ibẹ̀ yẹn náà tó ń tẹ̀lé ẹ̀ wọ́n jálàbí, wọ́n máa jórí ọ̀ka. Àwọn gangan ní ṣètáàní o. Orí ọ̀ka orí èrè, kájólógbò, káwé odómọlógbò, iṣẹ́ jálàbí kọ́ o, iṣẹ́ ìṣègùn nìyẹn o. Iṣẹ́ jálàbí òun làdúà àti rúkìá, ká túyàn sílẹ̀ pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, pẹ̀lú ìhàntú nǹkan tó mọ́ òní jẹ́ jálàbí. Ṣùgbọ́n gbogbo àwọn ojú ọ̀nà yìí, kò sí tí wọ́n bàjẹ́ ń bẹ̀. Àárò níbàjẹ́ níbi gbogbo ojú ọ̀nà. Tó bí àáfàá ṣe ń bàlújẹ́ lolóṣèlú bàlújẹ́. Èwo ni kólóṣèlú máa gbé contract fún àáfàá? Kí ló kan àáfàá níbi contract? Ajá sí pé wọ́n ti jọ wà nínú àwò kan náà nù. Àáfàá tí ó kàwé kùá lẹ́wọ̀n tó wáyé pé tó kàwé dáadáa, tó ní diploma kan lọ́wọ́, àá sọ pé ó tó bẹ́ẹ̀. Àwọn ọba tí wọ́n níwèé lọ́wọ́ tó lè guide wọn, kí lẹ̀ ń gbé contract fún wọn? Ẹ jẹ́ kó mójútó ṣe Ọlọ́run. So kò sí tó kan kékeré máa gbé contract fún pásítọ̀. Bọ́ọ̀ bá ṣe dáadáa sí èèyàn, tó tọ́jú àwọn èèyàn, wọ́n ní òdòlówó ẹ ọ tọ́jú ẹgbẹ̀rún èèyàn, ẹgbẹ̀rún èèyàn tó wá tọ́jú, wọ́n wá fún ọ ní 1 1 million. Tó mọ̀ pé ìwọ gan ti dolówó jù wọ́n lọ. Ó ṣe dáadáa fún bí 1,000 èèyàn, 1,000 tó ṣe dáadáa fún ẹ, àwọn nígbà tó wá máa dáwó fún ẹ, wọ́n wá fún ẹ ní 1 1 million fún àwọn fi dúpẹ́. Tó mọ̀ pé ìwọ gan ó ti dolówó. Kí làbá àwọn àbí pé ìjọba ń gbé contract fóun, àwọn tó ń bàlújẹ́ nù, wọ́n yọ subsidy kó lówó àwọn àfáà, àwọn pásítọ̀, àwọn ọba, àwọn náà ń ba gbogbo ọrọ̀ ajé Nàìjíríà tí gbogbo ẹ fi lé kankan kan báyìí. Àwọn àfọ olójú kòkòrò tán jọ ń ṣe pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ bá ti ń ṣépè léjọba, ẹ máa ṣépè láwọn àfáà yẹn náà. Ọ̀rọ̀ sì ń bọ̀. Ẹ máa ṣépè lé wọn, olórí ibú ni wọn. Ọba ẹ wọ ọ̀nà ọ̀fẹ́ yẹn, ọba mọ́fọ́kọ́ bọ́ ọba kan láti ọba kan náà gbé fún. Ọ̀nà yẹn dáa tẹ́lẹ̀ nígbà tá à ń gbà ní gógókọ̀ gógókọ̀ ọ̀nà ọ̀fẹ́ abẹ́ gbàgbé. Èyí tẹ́ ẹ bá jọ mọ Ọ̀ṣun tẹ́ ẹ mọ́ gbàbẹ̀ nígbà tá à ń gbé fọ́ba kan, ẹ̀rí bọ́nà ṣe rí, ẹ̀rí bó ṣe ń wù. So wọ́n yẹ pé ànábì wọn sàlàsàlà nínú àti sọ yìí, ó ní ìsáwù sídàlẹ̀ hámúrù ìlágẹ̀rẹ̀ àlè fàtàsí sáà. Àwọn tó lọ sí political science, wọn ò ríṣẹ́, wọn ò ráàyè wọlé. Tálíkà tó sanná ní tó sọ́ọ̀bù tọmọ rẹ̀ kàwé, ọmọ rẹ̀ ò mọ̀mọ́ ríṣẹ́. Kàkà bẹ́ẹ̀, àwọn àfáà lẹ́ ń gbéṣẹ́ fún. Àfáà àwọn tó rí ìdí ẹnjìníà, ẹ̀ gbéṣẹ́ fún wọn. Àwọn àfáà tọ́jọ́ rẹ̀ yín lẹ́ ń gbéṣẹ́ fún. Káàfáà nu máa sọ pé òun níṣẹ́ lọ́wọ́. Iṣẹ́ òfòwò lọ ní lọ́wọ́? Ojú òtí ẹ̀ tí ọ, iṣẹ́ wo lọ ní lọ́wọ́ tó ju iṣẹ́ Ọlọ́run lọ? Bí mo ṣe wà yìí, mo níṣẹ́ lọ́wọ́. Ṣé ọ ikọ́ mọ́ ń kéwù ni? Àbọ̀ ìkírun fáwọn èèyàn? Àbọ̀ kì í ṣàdúrà fáwọn èèyàn? Ẹ yé tanra yín. Iṣẹ́ ọwọ́ yín ò bá mọ́, òun ní kẹ́kú mọ̀. Ẹ kúkú fi iṣẹ́ àfàlẹ̀, ẹ mọ̀ pé ń kéwù, ẹ mọ̀ pé ẹ kàn kéwù lásán, ẹ mọ̀ kéwù lásán. Iṣẹ́ wo làfáà tún fẹ́ máa ṣe lẹ́yìn dìrásà? Wọ́n sì ti bá jí láàárọ̀ nísìn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo jí sẹ́nu kéwù ni, màá kọ́ ọmọ kéwù títí títí títí. Nígbà bá kọ́ ọmọ kéwù tó tẹ́ ń lọ́rùn yányán, ó dẹ̀ yàgò 2 kí n tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí dálejò lọ. Ẹ tí ò bá lè dúró, kó máa lọ, èsì tó kàn mí.
Mo ń bá tèmi lọ ni, mi ò dẹ́ káàkiri káàkiri káàkiri. So alhamdulilayi. So ìwọ́n tó wà wọn kò fẹ́ ṣiṣẹ́ àfa mọ́ mú nǹkan mímọ́ ìwọ́n làbúrò ọmọ lọ tójú bọ ìjọba. Ẹ jẹ́ káwọn ọmọ ọlọ́mọ tán kàwé, àwọn tálíkà tán jìyà nítorí ọmọ wọn, ọmọ aṣẹ́gìtà òríṣẹ́ mọ́. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin ọba, ẹ̀yin àfa, tẹ́ ẹ bá ti mú olóṣèlú, ẹ̀yin lókùn tẹ́ ń gba iṣẹ́, iṣẹ́ tẹ́ mọ̀ ń pa ẹ̀, iṣẹ́ tẹ́ ní débẹ̀. So torí délé òsínkù bìtàkì wàláhì, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Èmi ò bá yín sòdodo ọ̀rọ̀ torí mi sara yín àìjọ pàdé lóde. Èmi ò bá yín sòdodo ọ̀rọ̀, Ọlọ́run jẹ́ gbọ́. Ẹ má bàlú jẹ́, ẹ má bàlú jẹ́. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ṣàánú fún wa o. Torí ẹ̀ bẹ́ẹ̀ bá ti ń ṣépè láwọn olóṣèlú, àwọn tí ò jẹ́ káwọn yín oríṣẹ́ ṣe, àwọn àfáà ni o, àwọn pásítọ̀ ni, àwọn ọba. Wọ́n wá kó ara lé wọn síbẹ̀, wọ́n wá sí ní hand to hand. Àfi tọ́lọ́run bá ṣe tó fẹ́ ṣàánú wa, kó fún ààrẹ orílẹ̀-èdè ní ìmọ̀ àtòyè, ilhamu minallahi, kó síjú wo gbogbo àwọn nǹkan tó yẹ kó síjú wo, kí kálukú wà ní department yẹ, ká má máa yọjú sí tí ó kàn wá. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run o. Ìbẹ̀rù Ọlọ́run ní òmùwà lè jẹ́ náà o. Ìwọ wá wà nínú kòtò ìdààmú, bọ́ọ̀sì lu jìbìtì, bọ́ọ̀sì ṣe 419. Ẹlòmíì tó bá jí láàrin òru yóò kọjú sájà, ntọ́pọ̀lọ́ rẹ̀ ó máa rò ní pé bọ́ọ̀ mo ti fẹ́ gbá àwọn èèyàn, bọ́ọ̀ mo fẹ́ ṣe, ọ̀nà wo ni mo fẹ́ bá yọ. Tó torí délé, ó dọ̀wọ́ wa. Ẹ jẹ́ aníjàyọ̀ Ọlọ́run, ẹ jẹ́ aníjàyọ̀ Ọlọ́run. Eléyìí máa ń fa sámírọ́mi láàrin àwa àtàwọn ẹlẹ́sìn kejì wa tí wọ́n ń sọ pé àwọn làwọn ń ṣe súnà, tí wọ́n gba súnà kan rí, tí wọ́n ti gbàgbé pé gbogbo ẹni tó bá ti jẹ́ mùsùlùmí, pàápàá tó jẹ́ mùmìnì, gbogbo wa làjọ ń ṣe súnà. So ṣùgbọ́n àwọn ará bí tán láwọn ń ṣe súnà yìí, ṣé báwọn olóyè kan nífẹ̀ẹ́ ànábì jù? Àwọn náà wá kórìíra ànábì jù. Ẹ dákun, ṣé tó ń ṣe dáadáa? Àwọn gan lọ́tà ànábì pé pẹ́ẹ́nu wọn náà láti rí ẹni tó lanu gbàgà tó ní ìyá ànábì ó ń jìyà lọ́lọ́ báyìí, bàbá ànábì ó ń jìyà lọ́lọ́lọ́lọ́ báyìí. Tó táwọn yìí ń láwọn àjọ rẹ, ọ̀rọ̀ wọ̀ lè yẹra wọn. Ẹ̀tẹ̀ náà fi ilẹ̀ náà mọ̀ pàlàpàlàpà. Tó ẹni bá kọ́yánu nípa àwọn lára oko, àwọn náà máa wá bú súfí. Àwọn tí wọn ò lẹ́sìn, àwọn náà máa bú súfí. Súfí lẹ́sìn, ṣùgbọ́n àwọn ò lẹ́sìn, torí pé ń ta àdìrọ̀ mọ́ lẹ́yìn Ọlọ́run, òun náà lànàbí Muhammad. So àtàwọn ará ilé rẹ̀, ẹ ní gbọ́kàn ṣe àṣàlátù kan wá ṣe àwọn ọ̀nà ṣẹlẹ̀ ṣẹlẹ̀ Muhammad wa sallam. So wà láàlì yìí, alọ́mọṣẹ́lá ṣẹlẹ̀ Muhammad wà láàlì yìí wa sallam, wà láàlì yìí wa sallam. So ifun àwọn ṣíà gan wọn lọ́lá ju àwọn tán pẹ̀lú alálùsùn náà wájà máa lọ, torí pé àwọn sì nífẹ̀ẹ́ ànábì. Nínú wọn lẹ́sìn gbọ́gbẹ́ ànábì jẹ gbèsè kú ni, ó jẹ gbèsè kú, ìyá jẹ ànábì kú ni, ó yá ẹ̀wù lọ́dọ̀ yẹ̀wù. Gbogbo àdísì yìí irọ́ ni. Gbogbo ẹ̀lẹ́mí tọpinpin wò ni mo wò ni mo fẹjú mọ́, irọ́ ni. Ìyá ànábì ó ń jìyà lọ́wọ́, bàbá ànábì ń jìyà lọ́wọ́, àdísì irọ́ ni. Àdísì tó yẹ pé wọ́n dráàgì ẹ̀ gan, wọ́n dráàgì ẹ̀ gan. So níbi tó padà wá yọrí sí náà, irọ́ ni. So torí ẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ̀sìn tó pé jù tẹ́ bá fẹ́ ṣe Islam o, wàláì, ẹ darapọ̀ máwọn Súfí. Kò sí ẹ̀sìn tó dàbí Súfí. Tẹ́lẹ̀ ẹ máa ká kò síbi tí ò sí olórí ibú o. Olórí ibú wà nù Súfí o, olórí ibú wà nù àtàkùn alálùsùn náà wájà máa o. Tó kò síbi tí ò sí olórí ibú o.